Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sí Èmi Náà Ń Sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tèní, á wù mí láti dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan-an pé ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ Yorùbá pẹ̀lú mi. Mo lérò pé àwọn ẹ̀kọ́ yìí ń ràn yín lọ́wọ́ láti kọ́ èdè Yorùbá. Mo dẹ̀ lérò pé ó rọrùn fún yín láti tẹ̀lé. Màá túbọ̀ máa gbìyànjú láti ṣe àwọn ẹ̀kọ́ yìí ní ọ̀nà tó máa rọrùn fún yín láti kọ́ tí ò sì ní nira. Ẹ ṣeun gan-an ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó ṣe pàtàkì pé ká mọ ìpilẹ̀ṣẹ̀ èdè kó lè yé wa dáadáa. Nítorí bẹ́ẹ̀, àwọn ẹ̀kọ́ mi tó kọjá tí ẹ bá tí wò, màá rọ̀ yín pé kí ẹ kọ́kọ́ lọ wò wọ́n ná, torí tí ẹ bá wò wọ́n, àwọn ẹ̀kọ́ tó kù ò yé yín dáadáa. Nínú ẹ̀kọ́ yìí, ẹ máa kọ́ bí a ṣe ń kíni ní èdè Yorùbá. Ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ n fún yín ní ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Àkọ́kọ́, fún àpẹẹrẹ, fún mí àpẹẹrẹ dòrere. Fún àpẹẹrẹ, mí dòrere. Èkejì, mo fẹ́ jẹun. Mo re fẹ́ mí jẹun rere. Re mí rere, mo fẹ́ jẹun. Ǹjẹ́ ẹ gba méjèèjì? Tí ẹ bá gbà, ó yá, ẹ ṣára yín látẹ́wọ́. Mo mọ̀ pé ẹ̀ ń gbìyànjú. Bí ẹ dẹ̀ ṣe ń gbìyànjú sí náà ni ẹ ṣe máa máa mọ̀ sí. Kí ẹ tó mọ̀ báyìí, ẹ̀yin náà máa máa sọ Yorùbá bíi tèmi. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tèní jàre, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé àwọn Yorùbá ní oríṣiríṣi ọ̀nà tí wọ́n máa ń gbà kíni? Ìkíni ṣe pàtàkì nínú àṣà Yorùbá. Àwa Yorùbá fẹ́ràn láti máa kíni gan. A ní ìkíni fún ohun gbogbo. Àwa Yorùbá máa ń kíni gẹ́gẹ́ bí ìgbà àti àkókò ọjọ́ tàbí nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní àyíká wa. Ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìkíni yìí o, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Nínú àṣà Yorùbá, bí a ṣe máa ń bá àwọn àgbà àti àwọn ẹni tí a kò bá mọ̀ rí sọ̀rọ̀, ó yàtọ̀ sí bí a ṣe ń bá àwọn ọ̀rẹ́ wa tàbí àwọn ọmọdé sọ̀rọ̀. Bí a ṣe máa ń bá àwọn àgbà sọ̀rọ̀, a máa ń lo ìbọ̀wọ̀ fún. Bí àpẹẹrẹ, a máa ń lo àwọn ọ̀rọ̀ ẹ tàbí yín tí a bá ń bá àwọn àgbà sọ̀rọ̀. A dẹ̀ máa ń lo àwọn ọ̀rọ̀ bíi o àti ẹ fún àwọn ọ̀rẹ́ wa tàbí fún àwọn ọmọdé. Ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ fún yín. Ṣé ẹ fẹ́ jẹun? Ṣé ẹ fẹ́ jẹun? Èyí fi hàn pé àgbàlagbà là ń bá sọ̀rọ̀. Tí a bá fẹ́ bá ọ̀rẹ́ wa sọ̀rọ̀ tàbí tí a bá fẹ́ bá ọmọdé sọ̀rọ̀, a máa sọ pé ṣé o fẹ́ jẹun? Ṣé o fẹ́ jẹun? Ẹ jẹ́ ká tún wo àpẹẹrẹ míì. Ṣé ìwé yín nìyẹn? Ṣé ìwé yín nìyẹn? Ṣé ẹ rí pé ó yàtọ̀? Àgbàlagbà tàbí ẹni tí a kò mọ̀ rí la máa ń lo irú àwọn ọ̀rọ̀ báyìí fún. Tí a bá fẹ́ bá ọ̀rẹ́ wa sọ̀rọ̀ tàbí ọmọdé, a máa sọ pé ṣé ìwé ẹ nìyẹn? Ṣé ìwé ẹ nìyẹn? Nítorí bẹ́ẹ̀, ẹ fọkàn sí àwọn ọ̀nà tí a máa ń gbà báyàn sọ̀rọ̀ torí ó ṣe pàtàkì gan-an nínú àṣà Yorùbá. Ṣé ọ̀rọ̀ mi yé yín dáadáa? Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ìkíni. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a máa ń kíni gẹ́gẹ́ bí ìgbà àti àkókò ọjọ́. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ́ àwọn ìgbà àti àkókò tó wà nínú ọjọ́.
Àárọ̀, àárọ̀, àárọ̀. Ọ̀sán, ọ̀sán, ọ̀sán. Ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́. Alẹ́, alẹ́, alẹ́. Bí a ṣe ń kọ ọ̀rọ̀ ní Yorùbá àti bí a ṣe ń sọ ọ́, ó yàtọ̀ díẹ̀ síra wọn. Mo máa fún yín ní àwọn àpẹẹrẹ bí a ṣe ń kọ àwọn ọ̀rọ̀ kan sílẹ̀ àti bí a ṣe máa sọ fún àwọn àgbàlagbà pẹ̀lú bí a ṣe máa sọ fún àwọn ọ̀rẹ́ wa tàbí ọmọdé. Àkọ́kọ́, ẹ kú àárọ̀, ẹ kú àárọ̀. Bá a ṣe ń kọ́ nìyẹn. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Bá a ṣe ń sọ nìyẹn fún àgbàlagbà tàbí ẹni tí a kò bá mọ̀ rí. Káàárọ̀, káàárọ̀. Bá a ṣe ń bá àwọn ọ̀rẹ́ wa tàbí àwọn ọmọdé sọ̀rọ̀ nìyẹn. Ẹ fọkàn sí bí mo ṣe ń sọ, bí mo ṣe máa máa kà á lọ nìyí. Ẹ kú àsán, ẹ kú àsán. Ẹ káàsán, ẹ káàsán. Káàsán, káàsán. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́. Ẹ kú alẹ́, ẹ kú alẹ́. Ẹ káalẹ́, ẹ káalẹ́. Káalẹ́, káalẹ́. Nǹkan tí màá tún fẹ́ kí ẹ fi ọkàn sí nínú àṣà Yorùbá ni tá a bá ń kíni tó bá jẹ́ àgbàlagbà, a máa ń wò wọ́n ṣé ọkùnrin ni tàbí obìnrin. Ní àwọn ìgbà kan, a máa ń fi mà tàbí sà sí ẹ̀yìn ọ̀rọ̀ tí a bá ń sọ. Fún àpẹẹrẹ, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Ó dàbọ̀, ó dàbọ̀ mà, ó dàbọ̀ sà. Ó dàbọ̀ fún àwọn ọ̀rẹ́ wa tàbí ọmọdé, ó dàbọ̀. Bí a ṣe ń kíni tí a bá dé síbì kan. Ẹ kú ilé, ẹ kú ilé sà, ẹ kú ilé mà. Kú ilé o, kú ilé o.
Bí a ṣe ń kí ẹni tó dé.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà. Káàbọ̀ o, káàbọ̀ o.
Bí a ṣe ń kíyàn nígbà tí a bá fẹ́ sùn.
Ó dàárọ̀, ó dàárọ̀ mà, ó dàárọ̀ sà. Ó dàárọ̀ o, ó dàárọ̀ o. Ṣé dáadáa lẹ wà? Ṣé dáadáa ni ẹ wà? Bí a ṣe máa bèèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tàbí ẹni tí a ò mọ̀ rí nìyẹn. Tá a bá ń bá ọ̀rẹ́ wa sọ̀rọ̀, a lè sọ pé báwo ni ọ̀rẹ́? Báwo ni o? Ṣé dáadáa ni? Mo sọ fún yín pé àwa Yorùbá ní oríṣiríṣi èékí fún gbogbo ìgbà, àbí? Ẹ jẹ́ ká fẹnu bà díẹ̀ sí nínú àwọn èékí yìí. Nígbà tí òjò bá ń rọ̀, a máa ń kíni pé ẹ kú òjò o tàbí ẹ kú òjò wẹ́líwẹ́lí o. Nígbà tí òòrùn bá ń ràn, a máa ń kíni pé ẹ kú òòrùn, ẹ kú òòrùn. Nígbà tí ooru bá ń mú, a máa ń kíni pé ẹ kú ooru o. Tí òtútù bá ń mú, a máa ń kíni pé ẹ kú òtútù. Nígbà tí àwọn èèyàn bá ń ṣe ọdún, a máa ń kíni pé ẹ kú ọdún o.
Tó bá jẹ́ pé ọdún ìgbéyàwó náà ń ṣe, a máa kí wọn pé ẹ kú ìgbéyàwó o. A dẹ̀ tún máa ń kí ni pé ẹ kú ìpalẹ̀mọ́. Díẹ̀ nínú àwọn ọ̀nà tí Yorùbá máa ń gbà kíni la ti gbé yẹ̀wò lénìí. Mo lérò pé ẹ gbádùn ẹ̀kọ́ tèní bí ẹ ṣe máa ń gbádùn ẹ̀.
Nínú ẹ̀kọ́ tó kàn, ẹ máa kọ́ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ àròpọ̀ orúkọ.
Ẹ ṣeun tí ẹ wo ẹ̀kọ́ tèní. Màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn.
Did you enjoy today's lesson? To enjoy more, please consider subscribing to my channel and press the notification bell. And also, follow me on my social media platforms at ISYoruba2. Link is in the description box below. Thank you and see you in the next lesson. Ó dìgbà.